Mọ́sálásí ìpìlẹ̀ tó dèdè, ẹ máa wọlé.
Alhamdulillah.
Mọ́sálásí àfa àwọn àgbà ní Gàmbàrí. Ọlọ́run ṣe ọ̀ṣọ́ fún Sheikh Alimi, ọ̀fà àwọn àfa yìí wọn ká. Kọ̀ wá sí òkè kọ̀ọ̀kan tẹ̀ ní rí àfà àbàtàbútù àwọn àjírí màǹbà àwọn àfà.
Àwọn ẹni Ọlọ́run dáadáa.
Àwọn ẹni Ọlọ́run.
Akramakumullahu al-karim.
Àwọn wá ṣepọ̀, wọ́n wà papọ̀, wọ́n àní bí láàmú pé sí ẹni wọ́n bá ti rí lọ́gàá wọn gbọ́gà fún.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run làmọ́ sí jìdú òṣìṣà alátàkẹ́wà.
لا تقم فيه أبدا. لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه. فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين.
Mọ́sálásí àwọn ẹni Ọlọ́run tí wọ́n fi lọ́lẹ̀ ló di bá a ṣe ń wò yìí. Ọlọ́run ní sórí mọ́lọ̀ kírun ní mọ́sálásí yìí ni o.
لمسجد أسس على التقوى.
Níbi tó ti máa kírun, tó ti máa jọ́sìn lọ́lọ́run ní mọ́sídìdù, mọ́sálásí tá a fi lélẹ̀ lórí ìsìlá, lórí ìpayọ̀.
أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه.
Níbẹ̀ ni ó ti máa lọ jọ́sìn kọ́ ọmọ jọ́sìn fọlọ́run ìrẹ́ àdìrẹ́ Ànábì Muhammad.
فيه رجال.
Wọ́n wá àwọn àfáà wá ń dààmú pé máa lọ bí tafsiri Kútùbí tí bàbá wa Professor Lanre Badmus ṣe mo ní lẹ́sà.
أكرمكم الله الكريم. فيه رجال.
Lọ́wọ́ àwọn tàfásìrì káàkiri. Ọ̀kan náà àwọn sàábí Ọlọ́run, ọmọ Saheed ọ̀kan, ó ní mo wá lọ bá Ànábì Muhammad.
Sallallahu ala Muhammad.
Mo wá bí pé lamasjidun usisa ala taqwa, mọ́sálásí wo ló ń rí báàsì?
Èwo ni?
Ó níjọ́ tí ń bá mọ́ bá a fi ní ọ̀kan nú àwọn ádùnmí nìsáì, ọ̀kan nú àwọn ìyàwó rẹ̀. Nígbà mo dé pálọ̀ rẹ̀ tí ń bá mo wá lọ bá nú mọ́sílù sísà ala taqwa, mọ́sálásí wo ló ń rí báàsì? Ó là nábì wá dorí kodò báyìí, ọwọ́ tí ó mú lọlẹ̀, ó fi ọwọ́ rẹ̀ bu èèpẹ̀, ó wá dàálẹ̀, ó ní lamasjidukum haza.
Allah.
Mọ́sálásí yín tẹ̀ wà yín náà lọ́lọ́run.
لمسجد أسس على التقوى. لمسجد أسس على التقوى.
Ibi àfilélẹ̀ lórí ìpayà Ọlọ́run, lórí ìbẹ̀rù Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run wá ní ẹ wò ó fíì.
رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين.
Àwọn tí ń bẹ́ẹ̀ tí wọ́n ń kírun bẹ̀rẹ̀ ìjà lónìí, ẹ wo Kùránì, kò bá jẹ́ ìjà, kò bá jẹ́ rọ̀júlù, gbogbo ọ̀nà tọ́lọ̀ ń bá fi lónú Àlùkùránì kèé fi perí àwọn èèyàn yẹ̀yẹ́.
فيه رجال.
Rìjálù rìjálù látùlì
رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار.
Rìjálù. Ọlọ́run ipa àwọn èèyàn yẹ̀yẹ́ rìjà níbi Ọlọ́run bá ti lọ ọ̀rọ̀ júlù ní àbí rìjà.
الله
Rìjálù látùlì tìjára tó wà lábẹ́ wọn dhikrillah. Àwọn ọkùnrin sàn, àwọn èèyàn sàn tó sọ pé ọ̀rọ̀ òwò àbí nǹkan pálapàla kan kò ní sí wọn lẹ́rí nípa Ọlọ́run. Ar-rijalu qawwamuna.
على
Ọkọ gidi, ọkọ gidi kèé sàkùkọ. Minal mu'minina rijal. Waja'a rajulun min aqsal madinati yas'a.
يسعى. أكرمكم لفيه.
Àwọn tí wọ́n ń bẹ̀ ń bẹ̀, àwọn tí wọ́n ń kírun ń bẹ̀ tí wọ́n fi lélẹ̀ rijalun.
يحبون أن يتطهروا والله يحب المطهرين.
Bàbá ẹ kú oríire, bàbá Imam Gàmbàrí, ẹ wá wo iye àwọn rìjálù tọrọ kiri káyín ní Gàmbàrí. Gàmbàrí kún kẹ́kẹ́ púpọ̀ fáwọn àfa.
Àwọn ẹni rere, àwọn ọpọlọ tó yẹ.
Bàbá Imam Gàmbàrí.
Alhamdulillah.
Ẹ bọ́ sísàlẹ̀, ẹ kan bàbá gbọdọ̀. Bàbá mi, no, bàbá mi mọ́sà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá mi mọ́sà.
Ẹ kàn wọ́n bẹ́ẹ̀.
Ẹ máa lọ kẹrẹ kẹrẹ kẹrẹ. Ẹ kan bàbá wọn bẹ̀.
Alhamdulillah.
Bàbá ń sọ̀rọ̀. Bàbá wa Yorùbá nàbì. Bàbá kò burú ń kàràtú. Bàbá kò kéwú kò béèrè.
رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين.
Bàbá Ndàgbà, Bàbá Ndàgbà. Bàbá wa ọlọ́rọ̀. Bàbá ń kọ̀rọ̀. Bàbá wa Tẹ̀mímù. Bàbá ńlẹ́ ńlá.
Gàmbàrí kan yìí náà ni o.
Mélòó lákàn bí àwọn rìjálù?
فيه رجال.
Àwọn èèyàn sàn án làwọn èèyàn tó gbé mọ́sálásí yìí kalẹ̀.
يحبون أن يتطهروا.
Àwọn tí wọ́n fara mọ́, tí wọ́n tó wù wọ́n jù ní kí wọ́n máa bẹ dáadáa, kí wọ́n máa wà ní mímọ́ pẹ̀lú Ọlọ́run.
والله يحب المطهرين.
Ọlọ́run ní mo máa fẹ́ràn àwọn èèyàn rẹ̀ púpọ̀.
أكرمكم الله. لمسجد أسس على التقوى. لمسجد أسس على التقوى.
Ẹ bá yín díẹ̀, ẹ ṣe déédéé gbá.
من أول يوم أحق أن تقوم فيه.
Ẹ dákun, ẹ ṣe ṣe. Bàbá Sẹ́ríkì Gòmbírí.
فيه رجال. رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين.
Allahu Akbar. Àkí bàbá wa, bàbá Sẹ́ríkì Gòmbírí, ẹ dákun, ẹ ṣe ṣéwù jàmá. Máa dáwà kí ọ̀fìn lọrin. Ṣéwù. Aláìjá samanika. Ẹ dákun, ẹ ṣe àmín.
Àmín.
Sọ wọlé. Mo gbọ́dọ̀ máa ṣe tábà tó gbọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀ ni.
Afakumullah.
Ẹ yóò bó ń ṣe Ọlọ́run jàmá.
Sallallahu ala Muhammad.
Àkí bàbá, ọ̀rọ̀ yìí ti lọ ń bí.
Ọlọ ọlọ.
Bàbá wa àgbà, bàbá wa tí a máa nu kọ́mítì, bàbá àjọ sàrú, wọ́n ti sọ ń pa yín púpọ̀.
Dáadáa ni wọ́n sì sọ.
Ń bọ̀ wá rí yín ní ìṣẹ́jú 2. Tọ́ba wa rí bẹ́ẹ̀, ẹ̀yin tó ń ṣe Ọlọ́run.
Sallallahu ala Muhammadin.
Ah, bàbá kò bí níkọ̀ yìí.
Àwọn nu.
Allahu Akbar.
Rijal.
Aláàjì wa Yahaya Gòbírí, bàbá ẹ ṣé. Allahu Akbar.
Rijal yuhibbuna an yatatahharu.
Àwọn ọ̀gá wa ní náà kúmọ́ yóò jọ wọn nù.
Bẹ́ẹ̀ni, àwọn rijal.
Allahu Akbar.
Rijal.
Àwọn rìjálù náà lọ wọlé.
Yuhibbuna an yatatahharu. Wallahu yuhibbul mutahhirin.
Ẹ̀yin tó ń ṣe Ọlọ́run.
Allah Muhammadin.
Ẹ jẹ́ àjòkólẹ̀.
Àti jòkó lẹ́sà.
Ẹ dákun, ẹ jẹ́ àwà lérí ìjòkólẹ̀. Àwọn ẹni ire ni wọ́n wá fàyè yìí lẹ̀. Ẹ wá fura sí o. Bó tilẹ̀ wù kí sí àwọn tànà dáa tó. Bí ọ̀bá sí àwọn òní tí ọmọ bomi sí àgbàgbé sí àná.
Bẹ́ẹ̀ni, lawla al-ahyahu lahalakati al-amwatu fi quburihim.
Mọ́sálásí bí kàá bá ṣe rí wọn, òpópó mọ́kà mọ́rọ̀rọ̀ èèyàn ní ọ̀jáwọ́ ń bẹ̀. Ìwà ń bẹ́nu àkọọ́lẹ̀ gbogbo ayé.
Akramakumullah.
Èyí mo fẹ́ sọ láàrin ìṣẹ́jú 2 pé bàbá Imam Gambari, bàbá wa Grand Kadi, ẹ ti wọnú ìtàn báyìí.
Akramakumullah. Akramakumullah.
Ó ṣé ìjọpọ̀ yìí wà dáadáa?
Akramakumullahu al-karim.
Àwọn 10, wọ́n ka èèyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ kalẹ̀.
A'anakumullah.
Láwọn tó jásí pé kò ṣeé gbàgbé nínú ìtàn haram.
A'anakumullah.
Àwọn 10.
Ìní wá.
Ẹni èèyàn gbọ́dọ̀ sọ́ra, ẹnìkan ò gbọ́dọ̀ ṣe fáàrí nákàlí nsàlẹ̀ Gàmbàrí.
Kẹ́yìn ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ sà, ọba tí wọ́n
Kéèyàn ó ṣe pẹ̀. Gbogbo àyà ló ní tá ń lò ó sọ́dọ̀ bàbá àjọṣe àrùn. Wàlá fàkà.
Àwọn náà mérí pẹ̀lú wọ́n jẹ́rìí sí.
Àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí Wọ́n ní kọ̀dà bọ́ ọkọ́ lẹ́kù tó o bá lò wọ́n ní lọ́rí wọn. Ọlọ́run ó sì ṣe ẹ wá wọnú ìtàn Gàmbàrí. Bana bayta rabbil arshi.
بنى بيت رب العرش.
Mo lẹ́bàá ń fàgá wọn sí.
عشر فخذهم ملائكة الله الكرام وآدم.
Wọ́n láníyàn dáadáa púpọ̀.
بنى بيت رب العرش عشر فخذهم.
Ìwọ ọmọ akéwú tó lọ tún tírà rẹ wò.
بنى بيت رب العرش.
Aṣírun fàkúsí.
عشر فخذهم.
Malaikatu Rahmani.
ملائكة الله الكرام وآدم.
Àwọn ẹni ọkọ́kọ́ mọ Kàábà, nígbà ẹni ọkọ́kọ́ mọ Kàábà, àwọn màláíkà ọlọ́kọ́ gbé dìde pé àmínì níbi mo fẹ́ lò ní ẹ̀kọ́kọ́ lọ gbé du ẹyọ rí ẹ̀.
ملائكة الله الكرام وآدم.
Lẹ́yìn náà ànábì Ádámọ̀ dé ńgbò ńgbà ànábì Ádámọ̀ dé, Ọlọ́run darí rẹ̀ sọ́kankan ni.
أكرمكم الله فشئث.
Sórí bi tí wọ́n ṣe fẹ́ǹsì rí káíjúrù Ismaila ni gbìyànjú kọ́ rápálá kó débẹ̀.
إيه.
Kò sí ànábì Ọlọ́run kan tí èso ojú kòkòrò kọ́ dàrí.
أكرمكم الله بنى بيت رب العرش عشر فخذهم ملائكة الله الكرام وآدم فشئث.
Ànábì máa bá mi kà á, àwọn màláíkà wọn kọ́kọ́ mọ́.
وآدم.
Sí Ádámù náà gbọ́ dàsìkò tiẹ̀, ó gbé sókè, ó sàmì ẹ̀.
فشئث.
Ànábì ṣíìtù ẹwọ Ọlọ́run fa. Gbogbo ọmọ tí ń bí kò tí ì yọ nùbúwà kúrò lára rẹ̀. Ó bí kìíní, ó bí kejì, ó bí kẹta, wọ́n ní bèjì bèjì. Èyí tó wá bí gbẹ̀yìn lọ́wọ́ á gbé nùbúwà sáré. Máa gbà ń bí Ọlọ́run bá ti yọrẹ inú ilé yín. Èèyàn kí òfin kankan sílé wọn.
أكرمكم الله.
Àbúrò wa ni ẹ̀hẹ́n. Ọlọ́run náà yàn sí ọ ní ọ̀ká ni rẹ̀, ó sùn lẹ́lẹ̀ ni.
ملائكة الله الكرام وآدم فشئث.
Ṣíìtù, ànábì ṣíìtù náà yọrí rẹ̀ ọmọ.
وإبراهيم.
Nígbà ànábì Ibrahim dé, ànábì Ibrahim tiẹ̀ lọ́wọ́ hàn.
أكرمكم الله.
Òun lọ́wọ́ hàn pé wàá yàrá fáwọn Ibrahim lè wá Ibrahim lè kọ̀ wá ìdá mínà lè bẹ́ẹ̀ tí wá Ké ké.
وإسماعيل. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Gbogbo ọ̀kọ̀ọ̀kan wọn yìí wọn ò fílẹ̀ pé kọ́ máa wà bẹ́ẹ̀, Ọlọ́run ti parí iṣẹ́ rẹ̀. Nígbà àwọn náà dé, àwọn náà dá sí i, mo fẹ́ justify pé ẹ̀sìn tó dáa.
أكرمكم الله فشئت وإبراهيم.
Ànábì Ibrahim náà mọ́.
ثم أمالك.
Fún àwọn àmàlẹ́kù ẹ lọ́wọ́ inú ìtàn ẹ̀ kàn bẹ̀, àwọn náà mọ́.
قصي.
Kùsọ́yù náà, àwọn kùsọ́yù náà, òun náà mọ́.
قريش.
Àwọn kùrẹ́ṣù náà mọ́. Kùrẹ́ṣù ànábì ti dé àmọ́ kéèdà ànábì. Ó ń ṣe Ọlọ́run ti dáyé àmọ́ kéèdà ànábì.
أكرمكم الله قبل هذين جرهم.
Ọlọ́run ìsátàlájà ànábì ti ń hàn sáyé lára àjọ òun jọ àwọn kùrẹ́ṣù parí tiwọn. Wọ́n wá ń jà síta ní òpè ajára àsìwádùn tì. Wọ́n wá conclude pé ẹni ọba wọlé nìsín là á gbà fún. Alẹ́ Muhammad lọ́wọ́ yìí.
أكرمكم الله قصي قريش قبل هذين جرهم.
Ó ti yé yín àdúgbò ìlú àfà mọ́ wà.
بنى كذا.
Dákun àfà yìí ló ti bí
بناه لحجاج وهذا متمم.
Ó ń ṣe Ọlọ́run lọ́wọ́ fi ajára àsìwádùn tì lẹ́yìn tó ti gbọ́ gbogbo tó lòun kọ́ lọ́bọ́sọ rẹ̀, ó wá gbé sí gbogbo rẹ̀ kọ̀ọ̀kan ẹ̀ fà á. Wọ́n wá gbé kẹ̀kẹ́kẹ́, wọ́n wá gbé síbẹ̀. Wọ́n wá ní hada sọ́díkùl àmín rọ̀dínà bìhúkìmì. Kùrẹ́ṣì tó ma.
قبل هذين جرهم.
Àmọ́ Bani Jùrìhìmù náà mọ́ kó tó ka àwọn Kùsọ́yù àti Kùrẹ́ṣì.
وعبد الإله ابن الزبير بنى كذا.
Abdullahi ibn Zubairu náà mọ́.
الله أكبر بناه لحجاج وهذا متمم.
Banahu.
بناه لحجاج وهذا متمم.
Àwọn wọn àwọn kèésà àwọn nìkan wọ́n wáyé. Ẹ wo iye ànábì tí ń bẹ láàrin Ádámù, Ibrahim, Ṣítù, gbogbo wọn báwọn kọ́lọ̀ fi wá sa ẹ̀sà àwọn tó sàlẹ̀sà wọn láti mọ Kàábà. Adúrú èèyàn tí ń bẹ ń Gàmbàrí àsìkò tí yín lọ́lọ́run wá pè.
لا إله إلا الله. الحمد لله رب العالمين.
Àwọn ẹni ire, ẹni ire, ẹni ire ló sì ṣáájú.
Yọ gbọ́ sọ́kàn rẹ pé ní àwa dájà wọn tàná lọ. À Muawiya ní ee mọ̀lálìtù kún mọ́ mọ̀lálìtù mú ni. Sẹ́ẹ̀ ni mo burú wà ní mo sún yín, ẹ̀yin náà sún mi, àmọ́ ẹ wo kẹ́ ẹ wo lẹ̀, ẹ ní rí ẹnìkan tí ó wà lẹ́yìn mi àfẹ́ ni wọ́n dáa jùlọ.
لن يأتي من بعدي إلا من يكون أسوأ مني.
Gbogbo àwọn tó wá ṣáájú èmi náà wọ́n dáa jù, torí kan mọ́ bá a sì mí gbọ́ pé mo ní bàbá ìmáàmù òní lọ dáa jù. Ọlọ́run yàkàtà sùn ní bíra àmọ́tì.
من يشاء يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم.
Bàbá Justin Harun, tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá rò lọ bẹ̀ ẹ lọ tún mọ́ lónìí pé oore ni èèyàn pọ̀ pìtìmù tí wọ́n fi wá panupọ̀ pé ẹ̀yin ni ẹ máa ṣáájú. Wọ́n lè pé àgbàlagbà lẹ́yìn ẹ̀yẹ jòkó àmọ́ wá fi ránṣẹ́ sí yín bí àgbà máa lọ. Wọ́n ṣe ronú ròyìn kí wọ́n á ní àá ìrírí sùn ọba àfáàrú náà lé bàbá kékeré.
والله ذو الفضل العظيم.
Bẹ́yàn bọ́ ọba lójú tọ̀ ọmọ yìí ojú odijọ́ ọba aráfọ́jú tí ń já sí kòtò.
والله.
Bọ́lá ń bá sóore fún ọtọ̀ bàbàrà rẹ̀. Ọ̀rá pàjáàjì, ọ̀rá fòósì, ọmọ fọ́ dáadáa, ó fi wá gbómọ lọ́wọ́.
Ǹjẹ́ Ọlọ́run bá gbà ó rìn pẹ́.
Ọwọ́ bọ́ sọ̀pọ̀lọ́ rẹ̀ pé ní kí ni àwọn èèyàn kan kún fẹ́ńsà kí ni a èèyàn kí rìn ńlẹ̀ tí bàbá rẹ̀ náà rìn ńlẹ̀.
La ilaha illallah. Wallahu dhul fadlil azim.
Ẹ̀rí lóore, ẹ̀rí lóore kóore ní.
Wallahu dhul fadlil azim.
Bọ́bá wá rí bẹ́ẹ̀, ìṣẹ́jú díẹ̀ tí wọ́n fún mi kò sọ̀rọ̀ mọ́ kí wọn máa gbọ́n mo fẹ́ kí yín kú oríire.
Akramakallah. Salamu ala man shayyada al-bayta khalisan. Bana masjid al-iman fi khayri mahdari.
Ẹ ti àti wá kọ́ mọ́sálásí náà ti ṣe rí gidi, ó ní àwọn ádàbù.
Akramakumullah.
Ádàbù masjid. Àwọn àfáà kà á kánrin bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ ọ̀pọ̀.
Àyè ò lè gbà mí.
Salamu.
Àkọ́kọ́ rẹ̀ tó ṣe pàtàkì pàtàkì níbi mọ́sálásí ni pé ẹ jẹ́ á máa kírun bẹ́ẹ̀.
Akramakumullah.
Èé ṣe táwa báwo èé ṣe báyìí lè àríwá. A lọ ṣe lẹ́kṣọ̀ kan ní Mina. Àti wá parí tán, mo ní mo fẹ́ dé Central Mosque. A sì fẹ́ kírun kan bẹ̀. Ọ wá jẹ́ wá ìrun mọ́gíríbì. Sáà láti nǹkan bíi 6, 6:30 ní gbogbo àwọn alásìkí wọ́n ti ń wọlé, kálukú sì ń páàkì mọ́tò rẹ̀.
Àwọn bọ̀rọ̀ kìíní. Akramakumullah.
Ńbẹ́ mo ti máa Abdulsalam. Wọ́n lẹ́sìn wọ́n ní ọ̀pọ̀ ọ̀pọ̀ àwọn bẹ́ẹ̀ wọ́n máa wá kírun. Mo ti wí kẹrin ní stadium, mo ti sọ káàkiri ayé pé ní ibi Ọlọ́run gbé kalẹ̀ fún wa wọn, mọ́sálásí ni gbogbo nǹkan ti pilẹ̀, mọ́sálásí ni skul ti pilẹ̀, mọ́sálásí lọ́sítù ti pilẹ̀, mọ́sálásí ni kóòtù ti pilẹ̀ lọ́dọ̀ Ànábì Muhammad.
Salamu ala man shayyada al-bayta khalisan.
Gbogbo bàbàrà tí ń bẹ nínú àdúgbò yìí, ẹ má sọ mọ́sálásí yìí di pé akọ kalẹ̀ ó ṣe bàbàrà, ká má lọ fọ́ọ̀lù sí ní tànàbì ní àmọ̀ṣe. Ànábì ní la taqumu sáà hatta tataba an-nasu bil masajid. Àlìkíámò ní dé, àlìkíámò ní dé títí àwọn èèyàn máa fi kíkọ́ mọ́sálásí ṣe fáàrí, wọn ò sì ní kírun bẹ́ẹ̀.
La ilaha illallah. Sallallahu ala Muhammad. Salamu salamun ala man shayyada al-bayta khalisan. Bana bayta bana masjid al-iman fi khayri mahadar.
Tàtìyíbùhù wa tanzifuhu. A gbọ́dọ̀ máa mójútó kó wà ní mímọ́.
Mímá mímá mímá.
Níjọ́ nǹkan bá ti dáa tán, níjọ́ nǹkan bá ti dáa tán, bàdá ànákìsù. Ọkọlé náà ọ̀dà Ìlọrin àní ọ̀dà àkọ̀dà wà ní ọ̀dà àbàjẹ́.
Salamu ala man shayyada al-bayta khalisan.
Ẹ̀yin bàbá bẹ́ẹ̀ ti kọ́ yìí tí ń wo gbogbo wa yìí.
Bana Imani fi khayri mahdari.
Elétò Elétò ní chairman, elétò ni wọ́n, elétò ni wọ́n wà láfàkà.
La fakhar.
Ara ń dá kojọ nísìnyí káyìn àwọn kan tá a máa fún ní owó tí wọ́n máa tún mọ́sálásí sí.
Káwọn náà máa gbowó iṣẹ́ wọn ni wọ́n fi mọ̀ níṣẹ́.
Káyìn àwọn kan bàbá ẹ kápá kẹ́ sanwó 100 ọdún oṣù kalẹ̀.
Bọ́lọ̀ ń ṣe ṣe yín nù.
Wọ́n nígbà mọ́sálásí ìpìlẹ̀ ẹ̀fà àyàsẹ́. Ayé ọmọ wa gbọ́ lọ nísìn. Ẹ̀mí ọ̀rọ̀ ní ti gbùgbù ẹ̀mí ẹ̀yìn kan lọ.
Salamu salamu salamu.
Àfà yìí.
Ala man shayyada al-bayta khalisa bana masjid al-iman fi khayri mahdari.
Nínú àwọn nǹkan tá a jẹ gbèsè kọ́ máa wáyé nu mọ́sálásí yìí ká máa lọ àwọ̀ mọ́sálásí kírun ni. Bọ́ ọba ti débẹ̀ á mọ́sálásí lọ́dà yìí sàlùwàlá kò sì wọbẹ̀ kò sí rákà méjì kò.
Karamakumla.
Ọ̀wọ́ ni ẹ máa ra nǹkan síbẹ̀ ẹ wò ẹ lọ rọrùn nìkan ni èmi àwọn alágbáwá tí wọ́n bọ̀.
Ó ní wọ́n gbọ́ lẹ́nu rẹ̀.
Wọ́n kàn kó Kùránù kalẹ̀ ni wọn ò ní fèèyàn sọ.
Àwọn kó.
Wọ́n bọ̀ fa. Sífàsì ni mo kó lọ bóyá kó yìí tọ́jà wálé mo ní òun ẹ̀sẹ̀ lọ tó rù mí ìwálé.
Salamun ala man shayyada al-bayta khalisa.
Àwọn kan kó Kùránù sínú mọ́sálásí, àwọn kan máa kó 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 sí nǹkan kan, ẹrù Ọlọ́run náà ní kó kú ò.
Ẹrú Ọlọ́run ní rà síbẹ̀.
Ẹrù Ọlọ́run tí ń rà ọmọ kó wọn ọ̀rà mọ́.
Akramakumullah.
Ọjọ́ ti lọ, àfáà wa ti dúró.
Bana masjid al-iman fi khayri mahdari.
Àfáà wa ti dúró. Má sì wọn náà mọ́ àgbọ́dọ̀ ṣẹ̀gbín sínú mọ́sálásí. Ẹrù Ọlọ́run kan kírun ní Màdínà. Ń kírun àmàkàwò àmàkàwò.
Hayyakumullah.
Òun lọ ṣáájú tí ń kírun. Ní wọ́n ń kírun lọ́wọ́ bó ṣe tú kẹlẹ̀bẹ̀ ló kú. Alábìí sì ń wò báyìí. Wọ́n sálámà táyì báyìí pé Alábìí ní ẹ fura sí la yusalli lakum. Ẹ gbọ́dọ̀ kírun lẹ́yìn ẹ̀ mọ́.
Nítorí pé kìí sakínú kìí ṣe máa mú dáadáa o.
Àyè fi kẹ àyè dọ̀tí mọ́sálásí. Èyí ṣe tó wá ní ọwá wò yẹn ayé yẹn kò sẹ́nìkan.
Ó sì fọkàn.
Fashukira fashukira imama liqaumi yabna ligambari.
Ìmọ̀ mo máa gbọ́n tó ń wí, mo gbọ́n tó ń wí.
Yabna ligambari imama liqaumi shukira.
Fàṣúkírá ọpẹ́ ní fọlọ́run.
Imama liqaumi Yabna ligambari.
Yabuna lè Gàmbàrí. Àrọ́mọdọ́mọ bàbá wa ìmáàmù Gàmbàrí.
Liraf'i liwa'i dini fi ardi gambari.
Ó ṣe déédéé àsìkò yín lọ́lọ́run gbé dé. Ẹ wá gbé mọ́sálásí náà sókè nígbà tí.
Karamakum rafa'ta bina'a limasjidi al-asli shamikha.
Mọ́sálásí àwọn ẹni Ọlọ́run tí wọ́n gbé kalẹ̀ lẹ́wọ́ àfà sókè yìí lọ́wọ́ àdì bàbàrà.
Taqabbalahu ar-rahmanu minka bimadkhari.
Ìgbà mo gun ọyìn fẹ́sàgbẹ́.
Allah.
Ẹni ó bu ní tọ́rọ̀ ṣeun bí ẹni ó gbà lọ́wọ́ yẹn.
Taqabbalahu ar-rahmanu minka bimadkhari.
Àfáà yìí. Ẹni ó bu ní tọ́rọ̀ àfáà yìí dákun ṣe sùúrù.
Na'am.
Ńgbà mo bu ọ̀dà yìí fẹ́. Anábì ní ń bọ̀ wá nù gbẹ̀yìn ayé wọn ó kó sàárà fún yẹn yóò sì gbọ́ wọn ọgbà mọ́. Ọ̀dà òun ṣe bá rí tòótọ́ òun ọgbà yóò pè ní kíni ń bọ́ ló ti rí. Ọlọ́run kọ́ tẹ́wọ́ gbà gbogbo sẹ́tì àbú Sayyidina Ibrahim àtànábì Ismail ṣe lórí rẹ̀ kí wọ́n fi gbẹ̀yìn rẹ̀. Rabbana taqabbal.
Amina. Wa atlaqta fajran fi diyari musha'asha'a. Yunadi ila al-imani fi kulli minbari.
Inú yàn wá ní dùn nísìnyí kẹ́yìn ó jòkó lérí rọ́ọ̀gì kọ́ mọ kírun. Àsìkò ìgbà tí wá ní mọ̀ pé ilẹ̀ ẹlẹ̀ ní fèrí kan.
Múra sí jákèkì ọ̀tọ̀.
Wọ́n fèrí kan lẹ́lẹ̀.
Akramakumullah.
Àdíyàtú láàyè látò rọ́ọ̀dì. Bọ́lọ̀ ń bá bún yẹn ní nǹkan èyí dá padà.
La ilaha illallah.
Ọlọ́run ló kálásì kí lò wá tó kó wọn tì wá bọ̀ bá lò lówó àwọn kan lò wọ́n ń ta.
Allah.
Àfà yìí.
Akọ́díyànà Ìdẹ̀rísù akọ́díyànà Harunu Ìdẹ̀rísù Sheikhana lani'ma ra'isu liqawmi fi kulli mazhari.
Ẹ má bínú.
Kọ́díyànà Harunu Ìdẹ̀rísù Sheikhana.
Aṣáájú àgbà. Àṣẹ́kẹ̀ Haruna Ìdírísù Sheikhana.
Lani'ma ra'isu liqawmi fi kulli mazhari.
Ẹ mọ̀ ṣe dá o.
Ustadhana.
Ọmọ yìí bẹ́ẹ̀ bá fẹni tí ò níràwọ̀ rẹ̀ tí ẹ̀tọ́ bá tì í síwájú yóò kò tiẹ̀ báyẹn.
Kò sógo lára ẹ̀nu bàbá.
Ẹ̀yin lọ́lọ́run fàyọ nísìn.
Ẹ̀yin pé máa lọ lé kéwú, máa lọ kéwú tẹ̀sí nǹkan kankan lẹ̀ wá ń pàṣẹ gbogbo àwọn oníwèé. Bẹ́ẹ̀ ṣàṣeyọrí mi eléyìí, ẹ kú oríire. Àwùsá náà dòkì tó rú.
أستاذنا دكتور
Badimasi Gambari. Ṣé ọwọ́ ní orin náà nù?
وفخر الورى.
Bàbá ọ̀rọ̀ níhùlá. Àwùsá náà dòkì tó Ustaz dòkítọ̀.
أستاذنا دكتور Badmasi Gambari.
Badimasi Gambari. Dúró di Gambari mu. Gambari gbogbo tó dáa ní bẹ́ẹ̀ Gambari. Ẹ gbìyànjú kẹ́ wá fẹ́ máa Gambari fa.
أستاذنا دكتور Badmasi Gambari.
Ọjẹ fúra ọmọ fúra jẹ ó sì jẹ mọ́sà. Wọ́n lẹ́ni tí lè rè bá ti kún àmọ́dọ̀ mi lẹ́ gbà wọlé.
أستاذنا دكتور
Badimasi Gambari. Ó bàbá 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 Badmas, Ọlọ́run ò ṣe yín ní ẹsẹ̀ tẹ̀lẹ́sẹ̀ inú ọ̀tẹ̀lẹ́nu. Béèyàn tó wúwo bá ti pọ̀ ládùúgbò kan, béèyàn bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò ní rí nǹkan wọn. Bí wọ́n bá ti ń takora wọn.
Wọ́n ń takora wọn ni.
Ẹ lóòótọ́, nígbà tó wá pẹ̀lú kan pé ẹ̀hẹ́n, a gbọ́ pé àwọn kinní wá bá wa pé ọ̀rọ̀ mọ́sáàsì wọ́n mọ̀ dá lóhùn fa. Òun ló sì wá ń kí ara rẹ̀, ó yín náà rọ̀ múlẹ̀.
عافاكم الله.
Ẹ ní conflict of interest.
حفظكم الله ورعاكم.
Ẹ ṣọ̀kan ló fi rí báyìí. Message ní fún lọrin is a message. Ẹ jẹ́ ṣọ̀kan, tá a bá fi apá kún tán yóò tó hà á.
حفظكم الله ورعاكم.
Báwọn àgbàlagbà ṣe wínú, ẹ fi apá ẹ fi kún tán, bá ń bá haran nù léyà yóò tó hà.
Yóò tó.
Eléyìí níràwọ̀, tọ̀hún níràwọ̀, òyìn sí bàbàrà, tọ̀hún náà bàbàrà, ẹ pápọ̀.
أكرمكم الله.
Ẹ ṣeun, ẹ ṣeun tẹ̀ jẹra yín lẹ́sẹ̀.
أستاذنا الدكتور Badmasi Gambari.
Bádìmásì Gàmbá ọ̀wì dáadáa ni Bádìmásì Gàmbàrí.
Badmasi Gambari. وحبي عثمان سنو شيخ
Gàmbàrí.
وحبي عثمان شيخ Gambari.
Sànú Ṣéhù Nínú bàbàrà àdúgbò ni àfa àwọn Sheikh Sanu Shehu.
الحمد لله.
Ẹ wo nísìnyí, ilé ọba ni wọ́n lọ jíṣẹ́, iṣẹ́ bó wọ́n lọ jẹ.
Iṣẹ́ yín ṣe Gàmbàrí.
الله أكبر. أطيعوا.
Àti wú àjídù.
أطيعوا أجدوا بل سيوتي ológele.
Nínú àwọn ilé ìdákọ yín tán. Àmọ́ ẹ ṣe yìí ń fi mo dúpẹ́, ẹ ṣeun tẹ́ kún tí a máa nù tá fi láṣeyọrí.
أطيعوا.
Àjídù.
أجدوا بل سيوتي ológele. كذلك دم ìgòrò من أهل Gambari.
Ẹ bá ń wí.
Kàdálíkà
Kàdá mẹ́gọ́rọ̀ mi ní
أهل Gambari.
Ẹ má fọwọ́ boná Ọlọ́run mọ́lẹ̀. Ẹgbẹ̀rún ọwọ́ òdí gàgà fún Ọlọ́run. Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Àbámu fásẹ̀. Gbogbo yín tá a dákun bàbá sùn sí ọlọ́gẹ́ mi. Dáhùn ègóòrò Ọlọ́run fà wọ́n nínú ìjọba tèmi, representative lórí wà lẹ̀.
Adúpẹ́, adúpẹ́.
Tọ́ba wa rí bẹ́ẹ̀.
Bá rí bẹ́ẹ̀.
Message wa náà ni pé à ń bọ̀ wá pàdé bàbá ọba lọ́rin lọ́la.
Ṣéwù.
Ìrì fáwọn sí pé ẹ máa kírun bẹ́ẹ̀ nìkan ọjọ́ máa Gàmbàrí bí wọ́n ṣe kọ́ ọ́lẹ̀ yìí wọn ò tó bẹ́ẹ̀ kí kọ́mọ Ògbómọ̀ṣọ́ wọlé kí wọ́n ní ó jáde.
Àbáwàsálẹ́gún.
Àjọ níní.
Àbáwàsálẹ́gún ní à ń bọ̀ wá.
Àwọn àṣàlẹ́gún ní àwọn onílé làwà, àwọn onílé làwà ń Gàmbàrí.
À ń bọ̀ wá kírun bí o. Wá kírun.
Lọ́tún jiná. Ní bá sì béèrè pé mo lé wa yín lè báyá.
Àyà kún dálẹ́kẹ́ nínú.
Tó ti wọlé.
Ó ti wọlé.
Ẹ̀hẹ́n.
Ẹ̀jẹ̀ àṣàdúrà.
Ẹ yòókó sí Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Abẹ́ ṣàdúà.
Abẹ́ ṣàdúrà.
Bàbá, ẹ má bínú. Ọlọ́run, bàbá bẹ Ọlọ́run fún wa.
Ọgbọ́ ọgbọ́ dákun.
Ọ̀la yìí, ọ̀la tó súnmọ́ yìí. Ẹ dákun, má tẹ aburú kalẹ̀ fún wa.
Ọlọ́run má ti aburú kalẹ̀ fún wa.
Gbogbo àwọn tá a fẹ́ rí ló jáde.
Kò ń ta fẹ́ nínú jẹ́ àríjọ́ náà.
Má fi nǹkan sí bàbá wọn bá lọ́ní À ń ṣe ọdọọdún 30 ọdún tí bàbá dé rí.
Má fi nǹkan sí bàbá.
Dákun, kókó kó ní ọjà làwọn
Ọlọ́run jára wọn máa lé dáadáa ní gbogbo ìgbà.
Bá a ṣàánú bàbá dáadáa.
Bá a ṣàánú wọn dáadáa.
Àwọn náà ní ká tẹ̀lé wa.
Àwọn náà ní ká tẹ̀lé wa.
Àwọn náà ní ká tẹ̀lé wọn.
Ká tẹ̀lé wọn.
Gbogbo àwọn tá a fẹ́ rí ni kò jẹ́ rí.
Ọlọ́run jẹ́ á rí wọn.
Àwọn ògo wa yìí má fi wọ́n wọlé o.
Bàbá wa Sẹ́ríkì Gòbírí, ọlọ́mọdé wọn wó.
Ládùúgbò wa ni bàbá Sálí Sálù Mustapha wà.
Ládùúgbò yìí náà.
Wàzírù Ngeri. Àmì ẹ̀ bàbá wa Sálù Mustapha Tura Kíngèrì.
Tura Kíngèrì.
Mọ́nà ti Wàzírù Ngeri náà nù. Ẹsẹ̀ sẹ́wù.
Ṣéwù. Bàbá wa Sẹ́ríkì Ọ̀yà.
Ọwọ́ sẹ́nu mi náà. Bàbá Tura Kíngèrì. Yàyà Sẹ́ríkì àdúgbò wa, Aláàjì Yàyà Sẹ́ríkì. Allahu Akbar. Aláàjì wa Yàyà Sẹ́ríkì àdúgbò yìí náà ni. Gàmbá àwọn tó ti lọ, tó ti lọ, tó ti lọ, tó ti lọ, tó ṣẹ́kù, tó ṣẹ́kù, Olúwa jọ̀ọ́ jàre. Àwọn ògbó kan tó nìyí lọ́la.
Allah.
Tí wọ́n máa bọ̀ wá, táwọn tó wà lérí ìjòkó yóò dìde.
Allahu Akbar.
Alájàgbà, mo ti rí yìí wọn ní Ọlọ́run yọ ọmọ kéwu wa tí ọmọ bòtá dìde fún jáde. Ó sì ṣẹlẹ̀, bàbá dìde fún bàbá pọ̀ kájí lérí àga wọn, wọ́n sì ní wọ́n jòkó lẹ̀. Àwọn alájàgbà dìde, wọ́n jòkó lérí àga, wọ́n sì dìde fún bàbá pọ̀ kájí ní wọ̀, wọ́n ní jòkó. Bàbá àwọn arántí ẹ̀tọ́ fi lọ́ọ́ pàdé Ọlọ́run pé ní ìmọ̀ pé ń tà fà mí rò. Wọ́n dìde fún bàbá tí fi mọ́. Àwọn tí wọ́n jòkó yìí, ẹ dákun, ẹ má bínú, ń bọ̀ bá di pírẹsidẹ́ǹtì sáájòkólẹ̀.
Ah, tó bẹ́ẹ̀.
Sáájòkólẹ̀ tí máa ń bọ̀. Ọba tiẹ̀ ló jòkó, àwọn tó gbé ọ dìde ò ní gbé ọ dìde.
Wọ́n fọ́n tán.
Sọ níparí.
Wọ́n ní bàbá Sẹ́ríkì Gòbírí.
Bàbá Sẹ́ríkì Gòbírí.
Ládàsà lẹ́sà àdúrà
ládàsà fún tẹ́ ṣe.
Fún tẹ́ ṣe yìí.
Fún mọ́sálásí.
Fún mọ́sálásí.
Inú ò ní parẹ́.
Ẹ̀ ní parẹ́.
Ẹwà àwọn mẹ́wàá tá a kà á nì. Lọ rí àwọn àfáà bọ́rọ̀ bá ti rí tó ń bá ń kọ́lé, Ọlọ́run wọlé àwọn báyẹn kọ́.
Tọ̀ọ̀kọ́ lékù oníbà ti ṣe.
Ẹ̀ ní parẹ́.
Ẹ̀ ní parẹ́.
Bàbá wọ́n bá lọ́rin ẹsẹ̀ wọn ní ẹsẹ̀ ṣéwù. Ṣéwù mẹ́ta mẹ́ta.
Ṣéwù, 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 wallahu yasimuka.
Mákànjú ọba ń ṣe amánà délẹ̀.
Tọ́.
Ọ wàá fi wàdùn á lé. Bàbá wa wọ́n jíṣẹ́ bàbá wa gbọ́mọ àgbà àbí wọ́n jíṣẹ́ 50,000 kan ní sí. Bàbá Sẹ́ríkì Gòmbírí ni wọ́n lówó bàbá wọn ni wọ́n wá tó wọ́n wá ẹ̀dàkùn ẹ̀bá ń ṣe amánà ọ̀la yìí, ọ̀la yìí mọ̀jára ó ní bàbá wa tí bàbá ọmọ wà dáadáa, amánà kọ́ mọ́ dá sẹ́nu ẹ̀rọ ké dáadáa ní bismillahir
الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله، لا نفرق بين أحد من رسله، وقالوا سمعنا وأطعنا، غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
Bàbá Imam Gambari, ẹ máa lálàáfíà, ẹ máa lókun ara, ẹ máa nítumọ̀, ẹ máa bẹ pẹ̀lú dáadáa. Barikola yasájú ẹ̀dá la haula
ولا قوة إلا بالله العلي رب العزة عما يصفون.
السلام على المرسلين.
وكل شيء ميسر لما خلق له.
Yóò máa rẹ̀ lọ́dọ̀ rẹ̀ tuntun lọ.
Àwọn àgbàlagbà lábẹ́ ìdarí àwọn kọmitì àti bàbá Mọ́mú Gàmbàrí, wọ́n ní bàbá wa ní mọ̀síká national mission tí wọ́n sojú wọn, wọ́n láti kún dáadáa lọ́mọ sábà.
Nígbà wọ́n ń sọ̀rọ̀ lọ, wọ́n ní maintenance náà ní nǹkan. Ẹnìkan ní bọ́pọ̀lọpọ̀ máa ń ṣe ìkànnì Haúsá,